Erinwo àjànàkú sùn bí òkè. Ó di báàrí ni a sì jọ ni ẹja ńlá lọ nínú bú àrọ̀ gidigba lọ lálẹ́ odò. Olùkòyí dágbére fúnlẹ̀ ní ọba sí láyé mọ́. Gbogbo lùlọ́pàá àkése, gbogbo ọmọ Ìkòyí lápapọ̀. Ẹ kú délé kábíyèsí ọba wa, Ọba Yísáù Bámitálẹ́ Ọ̀túnla kọ́dá olúwa ọ̀hún. Kòkòrò ni ó jẹ́ agbádùn obì tó gbó, ikú ni ó jẹ́ agbádùn ẹni re tó lọ. Mo kí ilé ilé wọn jẹ́ mọ́, mọ́ṣágò láàfin mo rò pọ́ bá ń bọ̀ bọ̀ wá mọ́. Mo níbo lọ bá lọ, Olúkòyí ti lọ bẹ́ẹ̀ ni ọ̀dánilógún ọdún. Ó lọ bẹ́ẹ̀ ni kò dánilọ́gbọ̀n oṣù. Kódà olúlọ kò dágbà kankan. Àṣé kò sẹ́ni tí ò ní kú, kò séèyàn tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ikú apáwo bí ẹni tí ò gbọ́fá, àpò oníṣègùn bí ẹni tí ò megbò, ikú apáwo líì bí ẹni tí ò bọ́lọ́rùn ọba tán. Ọba Yísáù Bámitálẹ́ Ọ̀túnla Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n ọyùn, àpòrógunjó ọmọ àkúnijó ebi ń pẹyẹ, ọ̀pamọ́jà díkúsá ẹlẹ́rù jìnjìnì ìgbẹ́ ni wọ́n ti la wálé, ọmọ àkúyánpọnyánrin àrọ̀nì ọ̀wálé. Olúkòyí òsinmi ogun ní lílọ, ogun bá yín ń gbó ẹ̀dọ́lú gbó, ogun bá yín lọ́dàn ẹ̀dẹ̀rù ọ̀dàn, ogun bá yín pàlàpàlà abẹ́ òkìtì ẹ̀dọ́lú sunsun ọ̀tún lẹ́fín kálá jẹ àrọ̀nìmọ̀jà ògèlè. Olúkòyí ẹgbósì kákan jẹ gẹ̀gẹ̀sì àyà lẹ́fi kógun jà ńlẹ̀ Kòyí. Ọmọ ọlọ́fà kan ìṣòro ìṣòro èrò Kòyí, ọmọ ọlọ́fà kan ìṣọ̀ṣọ̀ ìṣọ̀ṣọ̀ ńlọ bí ó ti rì lápò. Ọlọ́fà kan ọ̀tàfà kan ṣoṣo pé èèyàn mẹ́fà, ẹnì kíní kọ́ ha ó kú, ẹnì kejì kọ́ ha ó kú, ẹnì kẹta kọ́ ha ó kú, ẹnì kẹrin kọ́ ha ó kú, ẹnì karùn-ún kọ́ ha ó kú, ẹnì kẹfà kọ́ ha ó kú, ẹnì keje kọ́ ha ọ̀fẹ́rẹ̀ ẹ kú. Wọ́n ní mọ́kú o, ọwọ́ àrèlé máa bá rẹ ọlọ́rọ̀ mọ jagunjagun lójú ogun ẹ̀ṣọ́ Kòyí ọmọ agbọ̀n ọyún. Olùkéde Tajudeen Agbọ́lágadé olówó òkèrè MC Otasansan, aláṣẹ Otasansan TV ní YouTube. Ó di gbére Olúkòyí lọ kọ̀dàgbà kankan, Olúkòyí lọ kọ̀dàgbà kankan. Àtọmọdé àtàgbà ìlú gbogbo wọn ló sọ rí kọ́ Olúkòyí lọ kọ̀dàgbà kankan.